Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́ fún àánú rẹ̀.
Ọmọ kékeré àná ti dàgbà, ó ti dọkùnrin. Démiládé ọmọ Dádì, ó ti kúrò lọ́mọ rákòrò. Ọpẹ́ ni fún Olúwa. Aláròjinlẹ̀ ọmọ ẹ̀dá ni yóò mọ̀ wípé pàtàkì ní ọjọ́ ìbí jẹ́. Fún ìdí èyí ni a ṣe dayọ̀ wa papọ̀ mọ́ ti Démiládé ọmọ Dádì fún ayẹyẹ oríkádùn tọdún yìí. Gbogbo ọjọ́ 22 oṣù kẹrin lọ́dọọdún ló ń sọ̀rọ̀ nípa Démiládé, ògo ìdílé, ògo ìlú, Démiládé, ògo ìpínlẹ̀, ògo orílẹ̀-èdè àgbáyé. Ọdún eléyìí kò wá ní kí àṣemọ àti mọ ọjọ́ ìbí rẹ, a ò ní mọ ọjọ́ ikú rẹ láṣẹ Èdùmàrè. Ó sì máa dàgbà lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Démiládé ọmọ Dádì, ọdọọdún ni sákórúwé, ọdọọdún ni èrò wá wà. Bí ọdún bá kò tí ọdún jọ, pèrègùn àṣìmáwọ̀ tuntun wọ̀. Dídán ni ewé ọdún máa ń dán. Démiládé ọmọ Dádì, ò ní sákúmọ́ àwọn òbí rẹ lójú. Ọdún eléyìí kò sì ní jí àṣemọ. Happy birthday to you, Démiládé. Long life and prosperity, many happy returns. We celebrate you on behalf of Oyagbola family. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsosùnmọ́sùn làwọn àsosùnmọ́sùn. Àwa tá a jọ ṣe tọdún yìí, a ó tún jọ ṣẹ̀mí o pẹ̀lú àlàáfíà ara tó péye. Démiládé, àṣèyí sàmọ́dún, àṣàmọ́dún sẹ́ẹ̀mí. Hip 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 hooray!